Àríkẹ́ Adé tilé lọ́dún kákí alájà mọ́ríà. Àbọ̀lọ́rẹ̀ kú ọdún Olúwaṣọlá pé. Kéyìí má ṣe já ṣe pẹ̀kun ọ̀pọ̀ orin látọ̀rọ̀.
Tendency PT Creator.
Ẹ wá bá mi kí Olúwa mi wípé ó ṣeun gan nínú ìṣẹ̀mí ayé mi. Olúwaṣọlá pé kò ṣóre mi láàbọ̀ àṣepé ni ó tọ́pẹ́. Torí mo ra àánú gbà ló jẹ́ kí n mọ̀pẹ́ wá. Alájà mọ́rí àmọ́ mi Àríkẹ́ Adé Àbọ̀lọ́rẹ́ bá ń jọ àyálé àmínú ló fọjọ́ ìnílé sí lọ́dún. Ìyálàjẹ ló ní káwákì kùnyà Àríkẹ́ Adé Abídèmí o. Owó màmá Khalid mi, òyìnbó ní gòlù. Ìyálàjẹ Ìdúmọ̀tà gbogbo Boston, New England nílùú Amẹ́ríkà. Wọ́n ní káwákí ọlọ́jọ́ ìbí. Yèyé bá sọ̀rùn mọ́ rí àmọ́. Wọ́n sọ pé yàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́. Wọ́n ní Ṣọlá pé láyé lọ́dọ̀ mi. Àti pé ọ̀rẹ́ bí ọmọ ìyá ló jẹ́. Ẹ̀tọ́ ni ká kọrin tó dùn fún un kó lè mú jojo. Táwọn bá lè kọrin tó dùn fún un kó wá pa. Táwọn bá lè kọrin tó dùn fún un kó dá tó. Ẹ kú ọdún Àríkẹ́ Adé. Àbọ̀ lọ́rẹ́ mọ́rí àmọ́ mi. Ọbọ̀lúwa tó ṣọ́lá ẹ̀ pé kò má ní padà. Kọ́lá tún lékun níṣẹ́ mi rẹ̀ ò bó ṣe lé lọ́dún. Ẹ kú ọdún Àríkẹ́ Adé. Àbọ̀lọ́rẹ́ mọ́rí àmọ́ mi. Ọbọ̀lọ́hún tó ṣọ́lá ẹ̀ pé kò má ní padà. Kọ́lá tún lékun níṣẹ́ mi rẹ̀ bó ṣe lé lọ́dún. Every October 9 ni lọ́jọ́ tàbí olóríire. Èyí bá sọ̀rùn Mary Bánjọ. Ìyáàfin Olúwaṣọlá pé aya Alẹ́ Amínì ní Abdulmalik. Lọ́jọ́ tó dáyé ayé gbàtúrà. Ọmọ Joseph Ọ̀nàtádé Bánjọ tó dolóògbé lọ́jọ́ sí. Àríkẹ́ Adé tilé lọ́dún kákí alájà mọ́ríà. Àbọ̀lọ́rẹ̀ kú ọdún Olúwaṣọlá pé. Kéyìí má ṣe já ṣe pẹ̀kun ọ̀pọ̀ orin látọ̀rọ̀.
Tendency PT Creator.
Ẹ wá bá mi kí Olúwa mi wípé ó ṣeun gan nínú ìṣẹ̀mí ayé mi. Olúwaṣọlá pé kò ṣóre mi láàbọ̀ àṣepé ni ó tọ́pẹ́. Torí mo ra àánú gbà ló jẹ́ kí n mọ̀pẹ́ wá. Alájà mọ́rí àmọ́ mi Àríkẹ́ Adé Àbọ̀lọ́rẹ́ bá ń jọ àyálé àmínú ló fọjọ́ ìnílé sí lọ́dún. Ìyálàjẹ ló ní káwákì kùnyà Àríkẹ́ Adé Abídèmí o. Owó màmá Khalid mi, òyìnbó ní gòlù. Ìyálàjẹ Ìdúmọ̀tà gbogbo Boston, New England nílùú Amẹ́ríkà. Wọ́n ní káwákí ọlọ́jọ́ ìbí. Yèyé bá sọ̀rùn mọ́ rí àmọ́. Wọ́n sọ pé yàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́. Wọ́n ní Ṣọlá pé láyé lọ́dọ̀ mi. Àti pé ọ̀rẹ́ bí ọmọ ìyá ló jẹ́. Ẹ̀tọ́ ni ká kọrin tó dùn fún un kó lè mú jojo. Táwọn bá lè kọrin tó dùn fún un kó wá pa. Táwọn bá lè kọrin tó dùn fún un kó dá tó. Ẹ kú ọdún Àríkẹ́ Adé. Àbọ̀ lọ́rẹ́ mọ́rí àmọ́ mi. Ọbọ̀lúwa tó ṣọ́lá ẹ̀ pé kò má ní padà. Kọ́lá tún lékun níṣẹ́ mi rẹ̀ ò bó ṣe lé lọ́dún. Ẹ kú ọdún Àríkẹ́ Adé. Àbọ̀lọ́rẹ́ mọ́rí àmọ́ mi. Ọbọ̀lọ́hún tó ṣọ́lá ẹ̀ pé kò má ní padà. Kọ́lá tún lékun níṣẹ́ mi rẹ̀ bó ṣe lé lọ́dún. Every October 9 ni lọ́jọ́ tàbí olóríire. Èyí bá sọ̀rùn Mary Bánjọ. Ìyáàfin Olúwaṣọlá pé aya Alẹ́ Amínì ní Abdulmalik. Lọ́jọ́ tó dáyé ayé gbà.
Joseph Ọ̀nàtádé Bánjọ tó dólóògbé lọ́jọ́sí. Kọ́lọ́hún bá mi foríjì wọ́n, kọ́ládẹ́lẹ̀ fún bàbá rẹ̀. Ọmọ alájà Mújìdátù, mo tún ráyọ̀ Àbíkẹ́ Adé. Ọmọ Múlíkàtù Èjìdé, Èjìdé Adébdé. Ọmọ Múlíkàtù Èjìdé, Èjìdé Adémi lóṣòdì o. Àwọn òbí alálùbáríkà tó bímọ rẹ̀ Olúwaṣọlá pé lọ́jọ́ tó dáyé ayé mọ̀ gan ni polórí rẹ̀ èèyàn lóde bọ́lọ́hún ṣe dá ẹ ó yàtọ̀. Àkàndá ni olóríire, onínú mímọ́ aláníyàn funfun. Àríkẹ́lá ọ pẹ̀lú ọlá tó ní ó níwàá mẹ́wàá onítẹ̀ríba. Èèyàn kò mọ ẹ kó sábàámọ̀ rí o. Ayé ń pariwo pé èèyàn dáadáa ni. Àparí inú ẹ kò ní bàtòdé jẹ́. Kọ́lá má gbà wá lọ́wọ́ rẹ. Owó ọwọ́ ẹ ò ní lè tán. Iyì ara ẹ ò máa nídòbú. Gbajúmọ̀ ẹ kó má ṣe bàjẹ́ o. Ṣọlá pé arẹwà sámi. Èyí ò ní já ṣe pẹ̀kun àṣọdúnmọ́dún. Kórè tún lékún níṣẹ́ mi rẹ̀ ò bó ṣe lé lọ́dún.
Ẹ kú ọdún Àríkẹ́ Adé.
Ẹ máa máa kú ọdún.
Àbọ̀lọ́rẹ́ mọ́ríyámọ́ mi.
Àríkẹ́.
Ọba Ọlọ́run tó ṣọlá ẹgbẹ́ kó máa ní padà. Bọ́lá tún lékún níṣẹ́ mi rẹ̀ kò ṣe lé lọ́dún.
Ó yẹ bá mi lùlù tó dùn fún ẹ jẹ́ kàkí. Ẹ̀tọ́ ni ká kọrin tó dùn fún mọ́rí àmọ́. Nítorí pé láyé lọ́dọ̀ àwọn èèyàn dáadáa ni. Ṣọlá pé ọjọ́ ìbí ẹ lè ní làwa bá ẹ dúpẹ́ sí i. Nítorí bá ẹ láyé ó wà láyé oore ní. Ilé ìwòsàn kọ́ rárá ò sí lẹ́wọ̀n ó tọpẹ́. Ọ̀pọ̀ ẹgbẹ́ ló ti kú táwọn ò sí láyé mọ́. Ọ̀pọ̀ ló ń gbáyé bí òkú tí wọ́n tọrọ ikú fún. Ọ̀pọ̀ wà lọ́gbà ẹ̀wọ̀n kò mọ́wọ́ mẹsẹ̀ rárá. Oore ọ̀fẹ́ ṣá lórí gbà ló jẹ́ kí àmọ́ pẹ́ àwọn happy birthday to you àṣọdúnmọ́dún.
Ọdọọdún làárọ̀ mọ́bí láti wà pẹ́ láyé.
Sọ̀rọ̀ lọ́hùn dá ẹ sí ọ̀tún dá ẹ lọ́la. Ó tún fowó kúṣẹ́ mi rẹ̀ tètè mọ́pẹ́ wá. Iṣẹ́ mi rẹ̀ rẹwà ayé ń firú ẹ̀ tọrọ. Ọmọ alálùbáríkà lọ́lọ́hùn fún ẹ ó tọ́pẹ́. Ó tún fún ẹ lọ́kọ̀ ìdùnnú ó tètè mọ́pẹ́ wá. Àbọ̀ lóore bá ń jọ Àríkẹ́ Adémọ́ríyá. Aya Aliaminu Abdulmaliki mú jọjọ. Èṣù tó yáfẹ́ òjijì kò níyà ọpẹ́. Tún fún ẹ lọ́kọ̀ ìdùnnú ó tètè mọ́pẹ́ wá. Àbọ̀ lóore bá ń jọ Àríkẹ́ Adémọ́ríyá. Aya Aliaminu Abdulmaliki mú jọjọ. Èṣù tó yáfẹ́ òjijì kò níyà ọ pẹ̀lú ọkọ. Kíkó jíjì máyà ìbíjà ìrọ̀sùlọ́lá. Màmá Abdulkarim Olúwaṣẹ́mi lóore. Màmá Àwùjọlá Abdulshakuru. Màmá Ọbalolúwa Òkìkí Ọlá Gòdì tó ń jẹ́ Muhammed Yusuf kò pẹ́. Sórí pọ̀rọ̀ ẹ̀ tọpẹ́ iṣẹ́ mi rẹ̀ rẹwà gan o. Ó yá wa fìjó dúpẹ́. Bí tí ẹ bá ń jà Olúwaṣọlá pé ìfẹ́ la fi pórí rẹ̀. Ají Àbídèmí kún Àríkẹ́ Adé ló ní kí àwa kí ẹ òkú ọdún. Ó ní happy birthday to you àṣepẹ́pẹ́pẹ́.
Ọdọọdún làárọ̀ mọ́bí láti